Opening of the Adire Textile Factory in Ile-Ife by His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Babátúndé Àkàndé Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì.
Ìdí tí a ṣe wá bí ni wípé ká padà sí ẹsẹ̀ àárọ̀ bí àwọn baba ńlá wa ṣe ń ṣe é. Aṣọ olóbo àṣírí ara ànírìn ìhòòhò. Aṣọ tí wọ́n kọ́kọ́ wọ̀ ní àkọ́kọ́ ní gbogbo àgbáláyé, Òtúfẹ̀ ni wọ́n ti kọ́kọ́ wọ̀ ọ́. Àgbè, ẹyẹ àgbè ló laró, àlùkò ló lòsùn, lékeléké òun ló lẹfun. Ọlọ́run Olódùmarè òun ló dá gbogbo ẹ̀. Gbogbo wa náà la mọ aṣọ àdìrẹ. Ní agbára Ọlọ́run Olódùmarè, gbogbo wa la máa gbé nǹkan rere ṣe ilé ayé o. À ń padà wá sí ìgbà ìwáṣẹ̀ lórúkọ gbogbo àwọn aláṣekù àti orúkọ gbogbo orí adé tó wà níbí ni a wá fi ibí yìí lọ́lẹ̀. Bá a ṣe ṣe ni wípé àwọn aláṣekù wa, wọ́n máa ń kọ́ ilé kín, wọ́n máa ń yọ ọ̀dẹ̀dẹ̀ ìmọ̀. Ilé kín àti ọ̀dẹ̀dẹ̀ ìmọ̀ la yọ síbí la fẹ́ fi máa ṣe é. Mo dẹ̀ fi dá yín lójú bá a ṣe máa gbé káàkiri gbogbo ibi tí orí adé wà pátápátá nì. A ní ká fi lọ́lẹ̀ ní èní kí Ọlọ́run Olódùmarè kó jẹ́ kó pa owó rẹ̀ ń bì. Gbogbo nǹkan tí ẹ máa máa ṣe ń bí, ká má rí ìjàmbá, kí a má rí ìyọnu, kí gbogbo àgbáláyé kó mọ̀ sí rere. Lónìí ní ọjọ́ ajé, lórúkọ gbogbo orí adé tó wà níbí, lórúkọ gbogbo aláṣẹ àti lórúkọ àwọn tó máa máa ṣiṣẹ́ iléeṣẹ́ bíi láti orí ọmọọba Adérónkẹ́ Adémilúyì àti gbogbo àwọn ọmọ tó wà ní iléèwé yunifásitì tó yí wa po, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì àti gbogbo àwọn iléèwé gíga tí wọ́n fẹ́ máa kẹ́kọ̀ọ́ bí, lágbára Ọlọ́run, nǹkan rere lè máa máa ṣe bẹ́ẹ̀ o lónìí àti lọ́la àti títí ayérayé. A ṣí ibí fún lílò àwa ọmọ ènìyàn àti fún ìgbéga àwa ọmọ káàárọ̀ òjìrè lónìí àti títí láéláé.
Ẹ bá wa sọ pé kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Odùduwà gbè wá o, a fẹ́ kí gbogbo wa káàbọ̀ to the official launching and opening of the Adire Textile Factory live in the ancient city of Ile-Ife, the source of human race. Wa o, á bá wa sùn, á bá wa jí o, á bá wa gbé o, a dẹ̀ kú oríire ti Àdìrẹ Textile Factory tó ṣẹ̀ṣẹ̀ délé ìlú Ilé-Ifẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ dé Nàìjíríà. Ìkan rere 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 báyìí la máa máa rí nílé Ifẹ̀ o.
It's the official opening of the Adire Textile Hub, live in Ile-Ife, the first of its kind. It is double celebration today. And from here, we'll be moving straight to the palace for the Aje Festival. Gbogbo yín la kí pé ẹ káàbọ̀ sílùú Ilé-Ifẹ̀. Gbogbo àwọn lọ́balọ́ba all over Nigeria tó wà bí ilé ní. Gbogbo àwọn ìjòyè, all the chiefs, all the Kabiesis, we appreciate your presence. The gentlemen of the press, you're welcome. This is the official opening of the Adire Textile Factory in Ile-Ife by His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Babátúndé Àkàndé Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Greet you, Saro Moriyin, ẹ kú kalẹ̀, Mr. Láyé, orí yín wà bẹ́ẹ̀. Ṣe gbogbo àwọn ẹmẹsẹ̀ náà looking good, looking handsome in the Adire attire. Kájí wá gbogbo wa rí o. Bibi, Bibi and the rest, let's go back. Bibi. Welcome to our miss, Papa himself. Egungun, be careful. Obesere in the building. I see you. Nǹkan tí bàbá Kábíyèsí His Imperial Majesty tí wọ́n ṣe ní orí table sí yìí. This is what Kábíyèsí just did this now. Kábíyèsí just did this now. So please, let's encourage this factory. Ẹni tó bá ní ọmọ léèwé, this is side of every ọ̀nà kan wọjà everybody ṣe ń sìn yìí. Ṣe rí bàbá ló ṣe léyìí sìn yìí ní pápá ní ṣókí. Ẹ jọ̀ọ́, bá wa fún kábíyèsí látẹ̀wọ́, àtẹ̀wọ́ tó rinlẹ̀. Kì í ṣe 419, kì í ṣe lórí irọ́ o, orí tòótọ́ leléyìí o. Wọ́n dì í, wọ́n sóòkì ẹ̀, wọ́n dẹ̀ ṣe pattern sí i.
Have a very strong connection to more than 26 countries. We're very strong in Cuba. We're very strong in Brazil. We're very strong in Venezuela. We're very strong in a lot of other Yoruba speaking countries. And we use that platform to rejig and bring about the beauty of our Adire potentials and industry. We need a lot of our youth to be committed and see the vision by selling the vision to them. The more we engage them, the more they will run away from protest of EndSARS, the more they will run away from trying to cause anarchy in the system. Everybody must work towards how to engage our youth. So the objective of this Adire Textile Hub is to have A very large factory, probably one of the largest around, and encourage export promotion for exports to go as far as Brazil in a well organized and a very well structured arrangement. In the Western world, they don't joke with our fabrics at all. They pay very premium price on our locally made production of Adire and so many other things. Even in recent times, school children, they use it as their school bags. They use it to make shoes. They use it even in sporting activities for tracksuits. There are lots of innovation that are coming into it. So what we want to do with this is, we have one of the biggest universities all over the continent of Africa, the University of Ife, Obafemi Awolowo University. Their motto as a university is learning and culture. We are the custodian of culture. They are the custodian of learning. And we are trying to blend the two together. We have hundreds of students of that university that are working here, and we still want more. And we have a lot of traditional rulers here today that will replicate this kind of hub. That is our dream. We know that it is very localized in Ogun State, Egba region, which is part of Oduduwa domain, but we want to try and collaborate them more. And objective is to engage our youth. We just must engage them. This is very interesting because this is what our forefathers, our ancestors used to do, what they call tie and dye. Pattern is elu leaf. The Western world calls it indigo leaf. We have it all over. This is a multi-billion dollar industry. What I'm holding, because it grows naturally across the entire tropical region of Nigeria. This needs to be further researched, and that's why we're engaging universities, how to extract different colors and use it to make a very huge industry of dye and coloration for textile industry. But what we're doing here is to let people know that it's easily available everywhere. So we pluck this leaf and mix it within this Adire factory hub, and this leaf can be seen everywhere. So we always sit on gold. Our land is filled with milk and honey. This is just leaf that grows naturally. So I want to continue to engage the university for learning and culture, for us to continue to do research on how to maximize the economic potential of indigo leaf.
Factory here in Ilé-Ifẹ̀. Mo dẹ̀ fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo orí adé tí wọ́n wà níbí lénìí. Mo fẹ́ kí àwọn bàbá mi, àwọn màmá mi, gbogbo yín ni mo kí lọ́kọ̀ọ̀kan. Gbogbo wa la mọ̀ pé à ń ṣe ọdún ajé lénìí, so a máa ṣe ní ṣókí ṣókí.
I welcome you all to the launch of the Adire Production Hub in Ile-Ife, and I am Princess Ronke Ademiluyi. The Adire Production Hub is phase one of a cultural center that is going to be built on 30,000 square meters of land in Ile-Ife. It's a collaboration between His Imperial Majesty and the Africa Fashion Week London to revive the craft of Adire production in Ile-Ife. His Majesty decided that we should launch this production hub today during this year's Ajé Festival. Because as we all know, Ajé is all about wealth creation and entrepreneurship. And the Textile Hub aims to provide a lot of wealth creation opportunities for local artisans in Ile-Ife who will work with us at this textile hub to increase their capacity building and production and generate sustainable incomes for themselves. The hub will also benefit the textile and design students of the Obafemi Awolowo University through the town and gown relationship between the university and the palace.
As the students will be able to use this hub for industrial training programs, among other things. And if you take a look at our ceiling and the lovely decorations all around this place, this was done by the students of Obafemi Awolowo University. The hub will also provide cultural exchange programs by providing international students from all over the world with the opportunity to learn about our indigenous Adire fabric. And through the continuous support of His Imperial Majesty and our various education partners around the world, like the British Council, Henley's Business School UK, and Parsons Design School New York, the hub will provide an ecosystem for development, teaching and learning, and stories that will connect our indigenous crafts with the world. Most importantly, His Imperial Majesty would also want the hub to engage in the use of sustainable practices, including researching and using dyes that are not harmful to the environment. He has emphasized that we make use of the Elu leaf in Ile-Ife, which is also known as the indigo leaf, as this is a resource that is yet to be untapped and can create a lot of wealth generation to the local community.
DJ, take it down, please. DJ, take it down. God bless you.
Kábíyèsí aláṣẹ òrìṣà, bàbá, ẹ ní kú sọ́nà bí èéfín, torí ní àsìkò tiyín ní mèremère ń wọ Ilé Ifẹ̀. Bàbá, ayé ò ní pàwọ̀ yín dà. Ah, eléyìí tún jọ wá lójú o. Agbé àdìrẹ, a tún ti jágbà kúrò lẹ́gbàá, a ti gbé wọ́n fẹ̀. Ibi ni wọ́n ti gbé lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ wá pálásẹ lónìí pé kò ń ṣe Ẹ̀gbá nìkan ló máa dúró sí, kò dẹ̀ dúró fẹ̀ nìkan, pé ó máa kárí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Gbogbo ẹ̀yin kábíyèsí kábíyèsí tó wà ní asoríire àbá asoríire, mo wá gbà ní àdúrà fún ọmọ tí Olódùmarè fi ṣe aṣíwájú, Princess Adémilúyì. Lágbára Olódùmarè, wàá máa máa ṣe. Ilẹ̀ ò ní kánjú mú ẹ, omi ara, ẹ̀jẹ̀ ara ẹ kò ní gbàbọ̀dè, ẹlẹ́dàá ẹ ò ní gbàbọ̀dè. Lọ́lá ìyá tó tara ẹ̀ jáde, lọ́lá bàbá tó pè ẹ́ látòde ọ̀run wá sílé ayé, ò ní síwàwù. Ẹni ò kì í dáa dáadáa kán mọ́ tẹ, lágbára Olódùmarè, ò ní tẹ́ láwùjọ àwọn ènìyàn, lọ́dọ̀ ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ọ̀tọ̀kùlú, ọba, ìjòyè, ò ní tẹ́ láàrin àwùjọ. Wàá máa mọ̀ ọ́ ṣe o. Mo wá ṣe àdúrà fún gbogbo ẹ̀yin ọmọ tí ẹ gbé ẹwà Yorùbá jáde. Lágbára Olódùmarè, ayé ò ní gbẹwà yín kúrò, ẹwà yín ò ní bọ́ sọnù, orí tí yín náà ò dẹ̀ ní gbàbọ̀dé o. Bí princess ṣe ṣe tó fi ń gba oríyìn lónìí, lágbára Olódùmarè, ẹ̀yin náà gboríyìn nílé Ifẹ̀, ní gbogbo ilẹ̀ Yorùbá, ní gbogbo àgbáyé. Ẹ̀ ní di àṣàtì. Ẹ fi ọkọ yín sọkọ, nínú yín a máa rólórí, nínú yín a máa rí senator, nínú yín a máa rí gómìnà. Ta ló fẹ́ dolórí nínú yín kó nawọ́ sókè? Kábíyèsí aláṣẹ àtẹ̀yìn ni wọ́n lò bàbá. Ta ló fẹ́ jẹ́ olórí nínú yín kó nawọ́ sókè? Ah, one, two, wọ́n kọ́. Ó ṣe é ṣe, kábíyèsí, àdúrà yín máa gbà ó, ó ti ṣe é ṣe.
Round of applause for Ẹ̀ṣin Ọ̀yẹ́ Cultural Troupe. Ẹ bá wa fún wọn látẹ̀wọ́. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé gan nítorí àkókò àrí ọjọ́ mùsùlùkùn. Ẹ ṣé, thank you very much, thank you very much. Ẹ ṣé gan. Nísinsìnyí, kì í ṣe gbogbo wa ni a rí ìgbà tí bàbá wa ṣe.
Orúkọ mi ni Olúwamúyìwá Ayọ̀délé, aka Balo Roberts, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Build Point Construction Company. À ń bá ní ralẹ̀, à ń bá ní kọ́lé. Ibikíbi tẹ́ bá wà, ilẹ̀ yìí ni àbí òkè òkun, ẹ kọ̀ọ̀kan sí wa. Ẹ kàn sí wa lónìí, a bá yín kọ́, á sì fún yín kọ́kọ́rọ́.
Àkàndé ibà olórí ayé o. Lónìí mo rí bá ọba tèmi bá mi Àkàndé olórí ayé ọba Ògúnwùsì.
Mo kí ọkùnrin, mo kí obìnrin, kí gbogbo àwọn ìjòyè 16 tó ń bá Olúfẹ̀ gbìmọ̀. Pàápàá jùlọ àwọn orí adé tó jẹ́ àwọn ọmọ káàárọ̀ òjíire tí wọ́n wà ní ìlú Benin, àwọn oníkókó, onísábẹ́, alákétu, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn ló wà níbí pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dìde, ẹ jọ̀ọ́, ẹ bá mi. Àti ìlú Benin náà ti wá. Wọ́n wá bá wa ṣe ọdún ajé pé ọmọ Oòduà náà làwọn o, wípé ara wa ni wọ́n o. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ogun ní ìlú Kàbà tí olórí wọn wà bí ọba rẹ̀ mú ẹ bá mi dìde. Gbogbo àwọn ọmọ Oòduà ló wà bí ẹni pé olóríire ni wá. Ọlọ́run Olódùmarè á dẹ̀ jẹ́ ká pẹ́ fúnra wa, kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ ni. Ẹ jókòó, ẹ̀yin orí adé. Inú mi dùn, ayọ̀ mi kún pé torí pé bá a ṣe máa jọ ṣe é nígbà kùtùkùtù ní yíyẹ ló ń yẹyẹlé, dídẹ̀ ló máa ń de àdàbà lọ́rùn. Bó ṣe ń yẹ wá báyìí kò ní yẹ̀ sílẹ̀ fún wa o.
Olórí ayé o.
Ọlọ́run Olódùmarè á túbọ̀ lọ́ra ẹ̀mí gbogbo wa. Inú mi dùn, ayọ̀ mi kún púpọ̀ púpọ̀. Ṣé ní gbogbo tẹ́ rí bí òkè àti ìsàlẹ̀ ni àwa tiwantiwa òun la fi kọ́ ọ. Kì í ṣe pé ìmọ̀ òyìnbó àti ìmọ̀ àwọn ará òkè ọ̀hún ló wà bí o. Àwa la ṣe nítorí wípé òòṣà tó o bá fi lọ́mọ lọ́wọ́, ó máa ń parun ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tó ti bẹ̀rẹ̀ ní Lótùfẹ̀ títí tó fi lọ sí Ẹ̀gbá tí wọ́n ń ṣe lẹ́gbàá, tí ó wá jẹ́ pé ibẹ̀ ni wọ́n sodo àdìrẹ sí tó fi lọ Ìsẹ́yìn. Olóòfì ní Òtúfẹ̀ tá a mọ̀ sí Olókun, òun náà ló kọ́kọ́ hun. Bí wọ́n ṣe ń dá oríṣiríṣi àrà sí ara aṣọ, Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, òun ló bẹ̀rẹ̀ sí dá gbogbo àwọn àrà yẹn sí ara aṣọ. Ó wà nínú ẹsẹ̀ fá. Babaláwo tó bá wà bí á mọ̀ pé ìtí mò ń sọ lótìtọ́ àti lódodo ni. Kí ló dé tí inú mi ṣe dùn?
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló máa máa ríṣẹ́ ṣe ń bí, torí tá à ń ṣe ń bí káàkiri àgbáláyé náà ti ń wò wá. Wọ́n wò wá ní Brazil, wọ́n wò wá ní Cuba, wọ́n wò wá ní Amẹ́ríkà, wọ́n wò wá ní UK, torí àwọn tá a bá dòwò pọ̀, ìlú òyìnbó làwọn náà wà. Àwọn afẹ́fẹ́ lójú lágbára Ọlọ́run Olódùmarè, àìsàn burúkú ò ní ṣe wá o. A ò jẹ́ kí àìsàn kòró tó wà ní gbogbo ìgboro kó dá wa dúró, kó dì wá lọ́wọ́ mú. A máa máa ṣètò ẹ̀. Èmi gan mo ti kọ́ bọ́ ṣe ń ṣàdìrẹ rí pé màá ṣe é lè ní, màá ṣe fún yẹn rí.
Àkàndé o, olórí ayé mi lẹ̀ ń wò ó, olórí ayé gbogbo pátápátá ni.
Ìdí ni wípé àwọn ọ̀dọ́ wa ti pọ̀ jù. Iṣẹ́ wo la fẹ́ kọ́ máa ṣe? Kí la fẹ́ kọ́ máa jẹ? Ṣá fẹ́ jayé wọn máyé ni? A ò gbọ́dọ̀ jayé wọn máyé o. Òun ló dífá fún iléeṣẹ́ àdìrẹ tá a fi lọ́lẹ̀ ń bí. Àwọn Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn wọ́n ti lọ díẹ̀, àtúnjọ máa pawọ́pọ̀, àjọ ń ṣe ètò ẹ̀ náà ní títí tí tó fi máa tàn dókun, tó fi máa tàn dé gbogbo ilẹ̀ Benin. Lágbára Ọlọ́run Olódùmarè, nǹkan mèremère òun ló máa máa wọlé tọ̀ wá wá o. Inú mi dùn, ayọ̀ mi kún lèní lágbára Ọlọ́run. Bá ṣe ṣí bí gbogbo nǹkan mèremère tó máa jáde bí àkàrà ní àkàrà òkò. Òkì yín kàbọ̀ ajé.
Àròlé Oòduà.
Bá ṣe ń ṣe ìrántí
Aṣáájú Olódùmarè nílé ayé, àrà Adédùn nìsàn.
wọ́n ní Ibi tí yèyé ajé bá sọlẹ̀ sí, ó ní ẹ̀dà gìrì ọmọ ẹ̀ máa ń wọ̀tọ̀.
Bámi ládé jọ bí ọmọ
Yèyé ajé ó máa jáde lẹ́yìn. Ọmọ ẹ̀ ẹ̀dà gìrì àkọ́bí ẹ̀ nìyẹn o. Ẹ máa rí lẹ́nu tí gbogbo ẹ máa ṣe wọ̀rọ̀ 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 wọ̀rọ̀. Èrè àti gbogbo ọmọ tí yèyé ajé bí, nítorí pé Òtúfẹ̀ náà ni ó ti kọ́kọ́ ṣe ètò ẹbọ irú tó ní pé kó rú. Bá a lè ṣe ń ṣèrántí ajé lè ní lágbára Ọlọ́run, ajé ò ní wọ́n wa o. A máa ní lọ́wọ́ ni o, àní ní lọ́rùn o. Ẹni tó bá lé ajé lọ́rùn, ó máa máa wọ̀ lọ́rùn ni o. Ajé a máa ní lọ́wọ́ ni o, a máa máa pè ránṣẹ́ ni o. Bá a ṣe máa fọwọ́ júwe, ìwọ lọ báyìí, ìwọ lọ báyìí, ìwọ lọ báyìí, bẹ́ẹ̀ náà la máa ṣe máa máa fi ajé júwe oríṣiríṣi o. Nǹkan mèremère á túbọ̀ máa dúró tì wá o. Ajé fọ́n káàkiri ni o. Ó fọ́n sínú afẹ́fẹ́, ó fọ́n sínú ilẹ̀, ó fọ́n sínú omi, ó fọ́n sínú igi, ó fọ́n sínú àpáta. Gbogbo ara máa ń wá káàkiri o. Ibi tá a ti ń wá ajé, lágbára Ọlọ́run, àníri tó máa jẹ wá o. Lákòótán, mo kí wa a kú oríire yìí. Gbogbo tá a lè ṣe lénìí kì í ṣe fún àwa ọmọ Ifẹ̀ nìkan, gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire òun ló wà fún. Ọlọ́run Olódùmarè á dúró tì wá o. Ẹ ṣé púpọ̀.
Àkàndé ọba Ògúnwùsì, olórí ayé gbogbo, olórí ayé o, olórí ayé o, Ọ̀jájá ọba bìbí ọ̀tẹ̀ ìjẹlẹ̀. Báàmì Àkàndé lọ́ba ọba wa, ó jábọ̀ tó kàn
Ọ̀dọ̀ kí gbogbo wa a kú ọdún ajé. You can see the beautiful picture of His Imperial Majesty made by AAU students. Ẹ jẹ́ ká tún lọ́nà kábíyèsí.
Round of applause.